Alicia,
Yeah.
ó padà wá bá mi. You mean you came back for me?
Má bínú sí mi jọ̀ọ́. Ọmọdé ló ń ṣe mí, má bínú sí mi.
I thought I lost you.
No, you didn't lose me.
Really?
No, you did not.
I thought I lost you the way my mom lost my dad.
No, you didn't lose me.
Torí àwọn ọmọ àbí?
No, it's not about the children.
Torí kí wá ní?
It's for us. You know, I had this misconception about feminist ideology.
Má sọ mọ́.
I thought I knew it all. But now I know that ọ̀rọ̀ èmi àti ẹ̀ dàbí rice and beans tá a sè papọ̀.
Ó ṣe tó padà wá, ó ṣe. Ó ṣe.
Alicia, oh, Alicia. Alicia, oh, Alicia. Alicia, oh. Alicia get ego. Alicia get pride, oh. Alicia no hungry. Alicia is always right. Alicia, calm down, oh. You say you be feminist. You waka leave your family. You no look back. You no one care about your husband and your children, Alicia. Wetin you gain, oh my sister. Alicia the feminist. Alicia. Which one you dey, oh my sister? Alicia, you are in constant war with men.
Alanisha. Ah. It can only happen in a dream. Èmi Alicia. Alicia the feminist. Kí n lọ bẹ̀ Daniel. Láyé. Ah. Àlá ló ń láti jẹ̀yà. Ah, àti sùngán dẹ̀ ń dẹ́rù bà mí padà.
Dede. Daniel has refused to come and see you.
He knows what to expect.
If he does not come, we go and see him.
Mbanu, life is not lived that way. Daniel will come. Lizzie has told me he will see me before the end of the week.
Lizzie must prevail over him to come and see us.
I prefer to see him alone so that I can have a man-to-man talk with him. I don't want any noise.
Am I a noisemaker? Who is making noise? What do you mean by telling me that I'm making noise?
I simply don't want noise. Let me have a man-to-man talk with him.
Because I'm talking to you about Daniel issue, that is why you are calling me noisemaker.
I'm not saying you are a noise maker.
Akparịkwana biko si ebe a pụọ. Okay.
Strange number. Wọ́n ló máa fi unknown number pè mí.
Hello, Alicia. Oh, I had to use a different number. So you have been deliberately avoiding my call?
Why will I ignore your call?
I know what you wanted to talk about, and feminists don't like being misinterpreted. That was why I decided to keep quiet.
Couldn't you have come to me when Daniel offended you?
Of a truth, Auntie Lizzie, you did not come as an alternative for me. And you know, when a feminist is angry, several alternatives come up.
So I wasn't one of the alternatives that came to your mind?
Now you are twisting my words. I didn't mean it that way. No one pushes a feminist around.
A feminist.
Yes, Auntie. I'm a feminist. And you know, we don't tolerate patriarchal oppression.
Is harmony in marriage anti-feminism?
No, Auntie. It depends on whose angle you are viewing it from. See, Star Lizzie, old school mentality does not agree with the feminist ideology.
Alicia, consider your children. If you would not think about my brother, please.
Hey, Auntie, where are my children?
I changed them. I took them to a new school. I don't want those children to be traumatized.
You put them in a new school. On whose order? I demand the immediate release of my children. Or Daniel will see the other part of me. No one treats a feminist like this.
Okay, I'll see you soon. Okay?
Ìmá, èmi ni mo bí ẹ o.
Bẹ́ẹ̀ni.
Lábẹ́ bó ti wù kó rí, mo máa ní ìrírí ọjọ́ kan tó máa ju tìẹ lọ.
Yes.
Mo fẹ́ kó o mọ̀ wípé ewu tó wà nínú ìyàwó méjì ó pọ̀ ju adùn tó wà nínú ẹ̀ lọ. Pé kó o rò ó, kó o rò ó dáadáa.
Mami, I've thought over it. Mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn. In fact, mo ti rò ju bẹ́ẹ̀ gan ṣe rò lọ. Mo ti rí i pé kò sí nǹkan kan tí mo lè ṣe tó lè mú ẹ̀mí mi gùn kí n wà lálàáfíà kẹ́ máa rí mi bẹ́ẹ̀ ṣe rí mi ju kí n fẹ́ ìyàwó mi lọ. Níkẹ́ ti fẹ́ pa mi, ó ti fẹ́ gbẹ̀mí mi. There's nothing I can do than that. And kò ní dẹ̀ ṣe pé mo fẹ́ ìyàwó méjì, màmí. Àtàyébáyé lèèyàn ti ń fẹ́ ìyàwó kan tẹ̀ ń fi kalẹ̀. Ìyá ọmọ mi ni. And nípa títa àwọn ọmọ, mo ti mọ bí mo ṣe máa ṣètò wọn. And I move with my life. Kò ṣe pé bóyá mo fẹ́ ìyàwó mi, I'm going for another wife. Òun là iná.
Méjì náà ló ti dà yẹn, Níkẹ́, Àìná, kì í ṣe ẹyọ kan.
Honestly, tí mo bá sọ ọgbọ́n nǹkan tí Nìkẹ́ ń ṣe fún yín, màmí, ẹ̀yin náà ní máa sọ̀rọ̀ báyìí.
Àlàáfíà ẹ ló wù mí, ó wù mí kí n máa rí ẹ lójoojúmọ́.
Màmí, mi ò fẹ́ ìyàwó méjì. Ìyàwó ẹyọ kan náà sì ni mo ní.
Kò lórúkọ méjì o, kò lórúkọ méjì, ìyàwó méjì ló níyẹn.
Mo ti fi Níkẹ́ lẹ̀. Ìyá ọmọ ní Níkẹ́ jẹ́ fún mi.
Mo fẹ́ kó o rò ó dáadáa nítorí àbámọ̀ kì í, òun ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ mi dẹ̀ fẹ́ ká àbámọ̀ nígbẹ̀yìn.
Ọlọ́run jẹ́ ká kábàámọ̀.
Àmín o.
Màmí, mo ní láti move.
Tó bá ti sọ bẹ́ẹ̀, àmín o.
Láwálé, ṣé Fọlábí ò tí ì dé?
Yes, sir. I called him and he told me that he wanted to see Sister Nike.
Oh, yes. The layout and the service papers with Anike.
Baba, at last, we found the papers to fight these stupid land grabbers.
Well, I'm much relieved now. Láwálé, ṣòro àwọn envelopes yìí. Bá mi bá ń pè fáwọn tórúkọ ń wà ń bẹ̀.
Envelopes?
Yes. Those are the dividends from the thrift society.
Baba, this society is really helping in so many ways,
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣoríire láti inú loan tí wọ́n gbà.
especially because of the low interest and the annual general meeting brings joy to the heart of people.
Well, yes, you're right, but that is if the executive is honest. Ọ̀pọ̀lọpọ̀ wọn jàgbà gbéwìrì ni wọ́n.
Bàbá, ṣe kìí sọ fún mi, mo ṣe wá rí reason sìn tó fi jẹ́ wípé wọn ò fẹ́ kẹ́ kúrò ní position president. You are honest, you are upright, and we are proud of you, sir.
Thank you very much. You cannot give what you don't have.
So, sir, let me go my way.
Thank you.
Alicia,
What can I do for you?
your husband called me yesterday.
What does he want again this time, Madam Preacher?
Alicia. The Bible says in Ephesians chapter 5, verse 22, wives, submit unto your husbands as unto the Lord.
This sounds interesting. Who wrote it? And what is the name of the book?
What's the name of the book about? I thought you said you had a little knowledge of the Bible. Apostle Paul wrote it to the Ephesians Christians.
Apostle Paul. Shola, that's where you missed it.
Missed what?
I'm a Nigerian. I'm not an Ephesian. And what does Paul know about feminism?
Ah! Alicia.
It's not like you should be calling Alicia. Don't call Alicia. Just answer my question.
What does Paul know about feminism? Really?
She will raise it. You should be able to give me an answer.
Don't worry. No bother.
Let us talk about this thing.
Alicia, etí ò dùn mí. I have heard you.
Ah, Ṣọlá, kí a parí ẹ̀.
Mo ní mo ti gbọ́ ẹ. Èyí wọn máa yí ẹ sébè, wọ́n máa yíyàn sí poro. Ah,
Ẹ mo lágbára jẹ nìyẹn lọ náà ni.
you are all knowing, Madam Alicia. You are all knowing. Mr. Bayo gave me some files to work on. I was actually working on it. Nígbà tí mo sọ, let me just get through with it.
Ṣọlá, mi ò bá ẹ jà. Sincerely, mi ò bá ẹ jà. Mo kàn fẹ́ jẹ́ ká conclude ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ yìí náà ni.
Títú ni.
Àbó ní nọ́mbà Paul ni. Mo rò pé bóyá kí n kọ́ ní feminism kékeré ni.
Mo ní tàwọn áńgẹ́lì.
Ìyẹn náà dẹ̀ tún dáa. Tàwọn áńgẹ́lì yẹn gan dáa.
Òfin mi sílẹ̀ jọ.
Tí n bá kọ́ àwọn áńgẹ́lì ní feminism, ah, àjùlé ọ̀run gan á gbé oríyìn fún mi.
Ah, àmọ̀ ṣe nǹkan. Alicia, ó ti tó, nǹkan ṣe o. Please, let me be.
In case tó bá ní nọ́mbà àwọn ará Ephesians.
Just as I told you, these files should not go with this one. You have to separate them.
Okay, sir.
You understand?
Yes, sir.
Torí pé o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni mi ṣe ní fault here this time around.
Yes.
This one is from the Debayos. So eléyìí òun ni fún contract tilẹ̀ yẹn.
Okay.
So you separate them. Wà á dẹ̀ file ẹ̀.
Okay.
Wọ́n máa guide ẹ ní registry.
Yes, sir.
So eléyìí ni kò kọ́kọ́ lọ bá mi ṣe. Dẹ̀ má gbàgbé oúnjẹ yẹn.
Okay.
Ṣé o ti gbọ́?
Okay, sir. Yes, sir.
No, fi sínú ẹ̀, fi sínú ẹ̀, má worry.
Okay, okay, sir.
Tó bá clip ẹ̀ ní kó tó fi síta.
Okay. Should I get the food first or I should work on this first?
No, this one is more important.
Okay, sir. Yes, sir.
Ó wà more important. Daniel, Daniel. Ọkọ̀ ṣáà gentle síbẹ̀ ni.
Oh God, that's what Alicia has turned me to.
Have you heard from Alicia?
Alicia.
She blocked my number.
That lady will not cease to amaze me. Do you know she was one that packed those chairs from the front of the house?
How did you know? How did you know? Did she call you?
I called her myself and she confirmed it.
But you need to be very patient. I will talk to Banjo about it.
This is one thing I don't like about you. The last time you spoke, you said I should be a man enough, oh, I should be this, I should be that. Now I want to be strong as a man. You are still begging me to be lenient with her. That's one thing I don't like about you.
I'm sorry about that. I'm as confused as you are. I'm as confused as you are.
When a woman begins to play pranks with a man, trying to prove that she's strong or something, let that man pack that lady away and now marries another person.
Are you telling me the truth?
That's exactly Emmanuel's words. Have you forgotten? That's exactly how Emmanuel used to. And do you know that Emmanuel has picked another wife?
Really? When was that? That's incredible.
Yes.
Uncle Banjo, kí lẹ wá ṣe ń bí?
Mo pe ẹ òpè kan.
You betrayed me when I needed you.
Alicia has no atom of respect for anybody.
So you expected me to jump on the road that night? Eh?
Even if you had done that, would I be asking for too much? Even tẹ́ bá tẹ̀ wá lè wá, ṣé bí mo ní kẹ́ send owó? Ẹ̀yin ò ṣe send owó sí mi.
Ṣé ìwọ sọ fún mi kó tó dé pé kúrò nílé ọkọ ẹ̀?
That should teach her a lesson.
As a feminist, I know the right thing to do. I don't need any patriarchal fanatics' advice.
Patriarchal fanatics. Hey! Alicia, do you know the gravity of what you are saying? Ìwọ kó ẹrù ẹ kúrò matrimonial home ẹ. Ṣó ó yí ẹ ṣá? Nǹkan tó ń sọ.
Does she? Does she?
Uncle, kò sí bàbàrà nínú nǹkan tí mo ṣe náà. I'm just on MLA.
Ẹ̀mẹ́lì, kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ṣé kí n tó kọ yín nìyẹn ni? Ó di kejì lénìí nìkan.
Okay.
MLA means matrimonial leave of absence.
This woman is impossible.
Matrimonial leave of absence. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ó ti yé mi báyìí. Ah, Alicia!
Sir.
Ṣé o ti wá rí pé nǹkan kan ti tá sí ẹ lọ́pọlọ báyìí? Ṣé o mọ bẹ́ẹ̀?
For us feminists, that's a compliment.
Ẹ̀ẹ́ pẹ̀yà wèrè.
Ọlọ́run. Ọlọ́run, ó sọ̀rọ̀ iṣẹ́ wa gangan nìyẹn.
Sàdákátà nìyẹn. Gangan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá yé mi báyìí. Wá gbọ́ mi báyìí, mi ò dálábàá, mo pa láṣẹ ni. Bọ̀dá Àdùbí àtàmbásẹ́dọ̀ wọ́n ní kí n sọ fún ẹ pé they are giving you 3 days for you to go back to your matrimonial home, kó lọ bá ọkọ ẹ padà. O gbọ́ àbò dáhùn?
Yes, sir!
Ó ti bọ́, ó bọ́ Ọlọ́run.
Ṣé?
Ṣé mi ló fi ṣe yẹ̀yẹ́?
No. Ṣé ambassador wà around me?
Ó wàá ṣábẹ́ mú mi kó mú wọn jáde mẹ́.
Which one you dey, oh my sister? Alicia, you are in constant war with men.
And intellectual dialogue.
Even in your home, your husband is the wife, oh.
Masculinism and intellectual reaction feminism.
Alicia, why? Alicia the feminist. Everywhere you go, you show it, show it. Even in your office, you prove it.
Masculinism and intellectual reactionism theory to increase the awareness of
Alicia, stop. Alicia the feminist. Alicia,
promoted the rights of males.
waiting you gain, oh my sister. Alicia the feminist.
Do feminists think that males don't even have rights to themselves?
Alicia, which one you dey, oh my sister?
Who does a man who is sexually harassed, report to?
Alicia,
Or who does a cheated husband report to? These are the questions I'm going to ask Alicia. Perhaps this will make her to redefine her feminist convictions, what she calls them. Masculinism, feminism.
which one you dey, oh my sister? Alicia, you are in constant war with men. Even in your home, your husband is the wife, oh. Alicia, why? Alicia the feminist. Everywhere you go, you show it, show it. Even in your office, you prove it. Alicia, stop. Alicia the feminist. Alicia, waiting.
You gain, oh my